Fọba kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá láyé. Ìbà Ọlọ́run ọlọ́lá, ọba tó ń jẹ́ èmi ní ìyanu. Mojúbà rẹ, ọba ògo òkè. Mojúbà rẹ, Ọlọ́run tó dá gbogbo àgbáyé, ọba tó dá rẹrẹ tó ju rẹrẹ lọ, Ọlọ́run tó ń jẹ́ rẹrẹ rẹrẹ àrà. Kábíyèsí, mojúbà rẹ, ọba òdodo. Ìbà rẹ, Ọlọ́run tó láyé, Ọlọ́run tó lọ́run ògo, ọba tó lohun gbogbo pátá porongodo. Ìbà. Ayé o, ayé mọ̀mọ̀ fẹ́lẹ́, okùn ayé bẹ́ẹ̀ ni kò yí, ọ̀rọ̀ ayé òtún bá ń tẹ́ni kò ní pọn. Èyí ṣe ọmọ aráyé, à ń sayé gìrìgìrì, à ń jayé wọ̀dùwọ̀dù, àwọn kókó máyéjọ Olódùmarè ọba. Àti gbàgbé wípé àfòmọ́láyé, ayé ò ní gbòǹgbò. Báyé ṣe ń lọ kò sẹ́niyàn tó yé rárá. Ẹni tó bá ní báyé ṣe ń lọ yé òun, kó wá kájọ ṣàlàyé ọ̀rọ̀. Ayé wá dayé ayé o, ènìyàn bẹ̀ ń mọ́ra wọn. Ayé lòkun, ènìyàn lọ̀sà, àtòkun àtọ̀sà láyé jẹ́, wọn ò ní gbé wa lọ. Ẹ bá mi sàmì wìtìwìtì. Ọmọ aráyé ń lé ayé, ayé tá ò lè bá. Ọmọ aráyé lé ayé lé ayé, ayé wá dojúrú po. Ẹni tó ń fẹsẹ̀ rìn, ó ń lé ní kẹ̀kẹ́ láyé. Ẹni tó ń gun kẹ̀kẹ́, ó ń lọ ọlọ́kadà kiri. Ọlọ́kadà ń lé ní mọ́rúwá, onímọ́rúwá ń lé ní mọ́tò, onímọ́tò ń lé ní bàálù láyé, oníbàálù tó tún fẹ́ máa wẹ àwúre. Ṣé wọ́n fẹ́ dolódùmarè ọba ni? Ẹ jẹ́ ká bi wọ́n léèrè. Mo ráyé, mo sáfáyé, ọmọ aráyé lé, inú ọmọ ẹ̀dá jìn. Ọmọ aráyé ló ń foró sẹ́nu ṣe bí, ọmọ ènìyàn ló ń finú bá nìyàn jà láyé. Ayé wá dayé ayé o, ènìyàn bẹ́ẹ̀ ni àyìnmọ̀. Ẹni tẹ́gúnlé lójú oorun, iṣẹ́ ọmọ aráyé ni. Ènìyàn tó ń jẹun lójú àlá, ọmọ ènìyàn ló ń síkà. Ọmọ aráyé ló ń wọnú ẹyẹ tẹ́yẹ fi ń ṣe bí lálẹ́ o. Ènìyàn ló ń wọnú ọmọ orí òré láyé, tọmọ orí òré fi ń ṣe kàlá jíjìn. Báyé báyé ọ, mo ní kó rọra ṣe, bọ́nà rẹ bá dára, ènìyàn mi sí mẹ́dọ̀. Ayé ti wá gba jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé, ọmọ aráyé le, inú ọmọ ẹ̀dá jìn. Gbanú sọ mọ́sẹ̀ bẹ́nìyàn wíjọ́, ọmọ aráyé le, ènìyàn ṣòro. Mọ́ fọ̀rọ̀ rẹ lọ̀kà rárá, ọmọ ènìyàn níkà lọ́pọ̀. Ọmọ aráyé le, inú ọmọ ẹ̀dá jìn, inú ọmọ ẹ̀dá jìn, mo ló jìn jọ̀run lọ. Sọ́ra fáyé, mo ń tẹnu mọ́, ènìyàn níkà lọ́pọ̀. Ayé wádìí ayé ayé, ènìyàn nù rẹ̀ ọ̀ mọ́ra wa. Ogun láyé, ayé gan lógun, ènìyàn nù rẹ̀ gan ní wàhálà. Bí ayé bá dìde ogun sí ènìyàn kan, ẹni tó àkó lé níyàn á de níyàn ní ọwọ́ wàhálà. Bó bá wà lè ké polúwa, tọlọ́run bá ṣẹ́gun fún ní pátá korongodo. Ọkàn wa balẹ̀ bíi ti tòlótòló láyé. Ojú àwa tutù bí ẹ̀fọ́ àpò. Adánimọ̀gbàgbé lọ́ba Ọlọ́run mi. Bó tilẹ̀ wò kógun ayé le tó, apá Olúwa mi ka. Kò sógun ayé tápá bàbá ò ká láyé. Ń lolúṣẹ́gun àjàṣẹ́gun, ọba tó ń ṣẹ́gun nínú ayé ẹni. Aṣẹ́gun fún mi, aṣẹ́gun fún ọ, ènìyàn mi gbàdúrà. Àgbékarò ẹnìkan ò mú alùkókò sùn, kò sẹ́ni tó lè bí léèrè. Lékèlékè kẹfun iṣẹ́ Olúwa ni. Ibi lékèlékè gbé fọṣọ rẹ̀ láyé, àparò lè mọ́bẹ̀. Olúwa ṣiṣẹ́ o, ẹni bí wá ń gbógun, ta ni ò mọ̀ pé ẹni bí a ṣe rẹ̀ nígbẹ̀yìn? Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ni, oró inú bàbá wọn ló ń bẹ nínú wọn. Ọmọ tí kìnìún bá bí, bí orí láàrin jù rere, ìwà bí ọba bí ọba kò ní jìnnà sí i. Bí o sì rí ọmọ òpìjẹ, bí o mú wàrin ọlá ńlá, kó lè wá tọ́ ńlá ńlá, ṣebí tó bá fojú kẹsìn, á fẹ́ láti lọ pìjẹ fún. Ọmọ akin ló ń ya akin, ọmọ ènìyàn tàtò ní síwàhù. Ọmọ tẹkùn bí ẹkùn ní ó jọ, mo jọ bàbá tó bí mi lọ́mọ tọ̀rọ̀tọ̀rọ̀. Bọ́mọ ò bá jọ ṣòkòtò, á jọ kíjì páláyé. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo jọ bàbá tó bí mi lọ́mọ tiwantiwa.
Èmi ò gbọ́ pé bàbá mi ṣe bí rí o, bẹ́ẹ̀ ni mi ò gbọ́ láyé pé màmá tèmi síkà. Ẹ̀mí àbàtà ló mọ́dọ̀ sàn láyé, ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yan pẹ̀lẹ́kùtù. Má ṣe é ń lóògùn mọ́mọ́ láyé, ohun tẹ́lẹ̀yìn ò bá ti ṣe òun lè nìyẹn ò ní mọ̀. Bọ́mọ aráyé ṣe ń yọ só lọ́mọ aráyé ń yọ gbọ́ o. Bẹ́nìyàn ṣe ń ṣe bí òun lè nìyàn ń mọ̀. Olúkálukú wá dákẹ́ dọjọ́ ẹ̀san Olúwa, ẹ̀san Olúwa ó kù sí dẹ̀dẹ̀. Àgbàlagbà tó bá gbé èbù ìkà láyé, orí ọmọ rẹ̀ ni yóò ti hù nígbẹ̀yìn. Àdánilóró agbára ló fi kọ́ ni. Wọ́n ní ẹ̀sìn tiwájú sóńsá ni tẹ̀yìn wò sáré. Mọ wẹ̀sẹ̀ lẹ́sìn sáré kọ́ má bàa ṣubú. Mọ wàgàlágò rìnrìn àjò kọ́ má bàa parun. Dúró de àsìkò rẹ, Olúwa ló ń so gbogbo, kì í ṣènìyàn. Kí láǹfààní orógbó? Apá orógbó orógbó láwẹ́. Kí láǹfààní orógbó? Àjẹ orógbó orógbó korò. Kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ ẹ lè fi ṣàánú láyé? Kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ ẹ ní ọmọ aráyé lára? Kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń gbéraga sénìyàn? Kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń gbéraga sólódùmarè ọba? Kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń ọmọ nìkejì lára? Kí láǹfààní owó tọ́ ọ ní láyé tó ò jẹ́ kára ayé gbádùn, kó jẹ́ kéèyàn ó sinmi? Olówó ayé ànàdànà wọ́n ti dẹni àkọlẹ̀bò. Olówó èní jowó láyé, kí tálíkà jẹrù pẹ̀ o. Gbogbo ń tá a bá ní láyé ká fi mọ Ọlọ́run ọba. Bó sowó bó sọlá lọ bá ní fi mọ Olúwa. Gbogbo ń tá a ní láyé a ó fi sílẹ̀ sáyé lọ ni. Ènìyàn mi ṣàánú ká lè rí tiẹ̀ rò nígbẹ̀yìn. Owó ọlá lọ ní àdánwò sọ́nsánì èyí jẹ́. Ipòkípò tó wù ká lè wà láyé, àfisàdánwò ni ó jàre. Gbogbo bàbá wa ṣẹlẹ̀ṣẹlẹ̀ ayé, àjíyìn fẹ́ni tó rán wa níṣẹ́ gbogbo wa. Gbogbo bàbá ṣe lólú ayé o, Olúwa béèrè nígbẹ̀yìn. Àṣẹ̀ṣẹ̀ sóge àparò olóhùn àbáyàké, ọmọdé rówó ọjọ́ kan olóhùn dìgbò lèṣù. Àwọn tó ní owó lánàá dà, wọ́n ti kú wọ́n ti lọ. Àwọn ọlọ́lá ayé ànàdà wọ́n ti kú wọ́n ti lọ, wọ́n ti dẹni àkọlẹ̀bò. Olókìkí ànàdà náà wọ́n ti kú wọ́n ti lọ, wọ́n ti dẹni àkọlẹ̀bò. Ènìyàn nílá nílá ànàdà o, wọ́n ti kú wọ́n ti lọ, wọ́n ti dẹni àkọlẹ̀bò. Kò sẹ́ni tí kò ní kú láyé, gbogbo wa láfàyè sílẹ̀ dandan ni. Oko bàbá gbogbo wa ó ń bọ̀ wá dìgbòrò. A ti dé fìlà ikú, a dẹ̀ ti wé gèlè rẹ̀ sí i. Ikú tó àpọ̀lúkálukú ó ń bẹ lẹ́yìn ọrùn. Ikú ń bọ̀ máa rìn ọmọ òfura, àrùn ń bọ̀ máa jẹ́ ọmọ òmọ̀. Ẹni tó máa kúkú iná, omi kò ní gbé wọn lọ. Ẹni tó máa fọwọ́ rọrí kú, sẹ́yìn kò ní kó sí kànga. Ilé ayé ti wá gba jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ láyé o, gbogbo àlàáfàyè sílẹ̀ nígbẹ̀yìn. Kò sẹ̀yìn Ọlọ́run Elédùmarè mímọ́, gbogbo tó ń ṣẹlẹ̀ láyé mo ní kò sẹ̀yìn Olúwa àti dádé kìnìún nígbó, kò sẹ̀yìn Olódùmarè. Gbígbà bá ń gbọ́ ọ lónìí, ọ̀rẹ́ mi mọ́ sọ̀rọ̀ tínú rárá rárá. Ìgbà ń bọ̀ wá gbà ó tó bá dọ̀la, lọ mú sùúrù. Ọlọ́ládé ló ní tèmi pẹ̀lẹ́ ó ṣe Akíntóbi Akín pẹ̀lú ọmọlúàbí ènìyàn. Ọ̀ọ́nì rongbé sọnù bí òṣòlù bí ọmọ yóò san kò san, ọmọ aráyé kò ní fi wèrè dán wò. Ájúnà ájúṣe fún onítèmi jòjòló yín fújì owó dúdú yẹmí. Èyàn ò nílò onítèmi ọmọ dáadáa ni olówó orí ọkọ màmẹ́. Tán bá wá bí yín léèrè láyé pé ta ló kọre wìṣẹ́ tí ẹ̀yin ẹ lójú rábẹ́ sínà máa lọ́mọ ọmọ bíbí ìlú rẹ̀ sí. Ìrẹsì òbí ni mí, ọmọ arégbodò dájú igígún, ibi ogun gbọ́dọ̀ dé láyé, ogun èníjàjà kókó lu ìrẹsì.